Mi ò ṣẹ̀, mi ò rò. Àwọn pépà bíi mẹ́rin ló gbé jáde pé ọlọ́pàá kan ní Sọ̀kòkò, òun ni bàbá àgùn wọn digunjalè ní kinní kan láti Àbújá. Wọ́n ní kí Ìkẹjà ń bí kí wọ́n ṣe, kí wọ́n fún mi ní kí wọ́n compensate mi. Àtìgbà yẹn tí n bá lọ síbẹ̀, wọ́n kàn máa jágbe mọ́ mi, jágbe mọ́ mi náà ṣáá ni wọ́n ò ṣe kankan. Nítorí ọlọ́pàá, wọ́n á rí pé kinní funfun ni, wọ́n á sọ fún ẹni tó wà nídìí nǹkan pé kó pè ní dúdú. Nísìnyí tí wọ́n ní mo digunjalè, láì jẹ́ pé mo digunjalè, mi ò ṣẹ̀, mi ò rò, ọ̀tọ̀ ni àwọn ni wọ́n ṣẹ̀ tí wọ́n dẹ̀ fẹ́ kí àwọn aráyé rí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. Kò sí ọjọ́ tí máa jí láàárọ̀, ìyẹn ni máa máa rò lọ́jọ́ ayé yìí pé ta ni mo ṣẹ̀ tó jẹ́ pé irú wàhálà yìí ló tọ́ sí mi, ta ni mo ṣẹ̀. Èmi ni Ọ̀gbẹ́ni Owólabí Síkírù, ọmọ Agége ń bíbá ẹni mi ní Lagos State, ọgbà Ṣáde. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá ní June 1, 1967. Transport awakọ̀, transport section ni mo wà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, ó ṣẹlẹ̀ ní May 14, 1999. Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé ni. Ibi tí mò ń gbé ní ọgbà Ṣáde ńgbà yẹn, ọmọ mi tó ń ṣe tẹ́lọ̀, wọ́n ń pè ní Jimoh. Òun ni ó rán ọmọ kékeré kan kó lọ bá òun ra brown paper tó máa fi ń kóṣẹ́ sí ẹ̀, tó máa fi ń ṣe jákàn sáṣọ. Ọmọ mú paper, ó mú brown paper wá, ó fi sórí table àti scissors, ó fi scissors lé lórí. Kò pẹ́ náà ni mo kàn gbọ́ tí ọmọ mi ń pariwo, tí táwọn èèyàn ń pariwo pé bàbá Jimoh, bàbá Jimoh, ẹ wá wo Jimoh, wọ́n fẹ́ pa o. So àṣé àwọn ọlọ́pàá tó wà ní Ìsọ̀kòkò police station, àwọn ni wọ́n ń ṣe kò kárí ọ̀dọ̀ wa, náà mú ọmọ yẹn tó ń nà. Ọlọ́run dẹ̀ ṣe lọ́jọ́ yẹn, ara mi ò yá, mo wà nílé tí mò ń sùn. Wọ́n ṣe ń pariwo bàbá Jimoh, ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo, ẹ wá. Ìgbà tí máa jáde báyìí, mo kàn rí pé wọ́n na ọmọ mi. Jíjáde tèmi náà kàn jáde sí wọn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí máa nu èmi náà ni. Bẹ̀tẹ̀ àwọn èèyàn sọ fún wọn pé ẹni tẹ́ ẹ̀ náà yìí pé ọlọ́pàá ni, ọlọ́pàá ni. Àwọn èèyàn wá wọnú ilé ọ̀dọ̀ mi, wọ́n gbé fọ́tò tí mo yà ní 1980 wá fún wọn pé ọlọ́pàá ni. Obìnrin kan tó tẹ̀lé àwọn ọlọ́pàá yẹn wá, wọ́n ń pè ní Ládì, ló kàn mú fọ́tò yẹn, ó kàn là mọ́ òpónà tó wà níwájú ọ̀dọ̀ ilé ọ̀dọ̀ wa ni. Then èmi náà wá mú òpónà tí mo dúró sí tòsí ibẹ̀, mo di òpónà yẹn mú. Lọ́ bá bẹ̀rẹ̀ sí máa, àwọn ọlọ́pàá yẹn bẹ̀rẹ̀ sí máa kó igi bò mí títí mo wá ṣubú sínú gọ́tà. Mo ṣubú sínú gọ́tà, ó ta mi sí wọn lára. Wọ́n ní mo ta ẹrọ̀fọ̀ sí wọn lára. Àṣẹ àwọn tó wá lọ́jọ́ yẹn ṣá, ọkùnrin méje àti obìnrin kan sáàjẹ́ mẹ́jọ. Wọ́n ṣe gbé mi àtọmọ mi, wọ́n gbé wa sínú dánfó tán gbé wa, wọ́n gbé wa lọ sí Ìsọ̀kò police station. Ìgbà tí wọ́n máa débẹ̀, wọ́n sọ fọ́gà wọn pé ní àdúgbò tán ti lọ mú wa pé ọmọ mi máa ń tagbó, èmi ni bàbá àwọn tó ń tagbó ládùúgbò. Then mo sọ fún wọn pé mo á ń pariwo lẹ́nu ọ̀nà wọn pé ọlọ́pàá ni mí, ọlọ́pàá ni mí. Ìtò dùn mí jù ń bẹ̀ ni pé ẹni tó jẹ́ ops officer wọn ló bá mú bẹ́ẹ̀tì àwọn mobile, torí ọjọ́ tó gbé mi lọ, pátá lásán báyìí ni mo wọ̀ sídìí. Wọ́n gbé mi lọ sí station wọn bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀, ó nà mí ní bẹ́ẹ̀tì àwọn mobile yẹn mẹ́ta ló fún mi lẹ́yìn tí ẹ̀yìn mi lé fún ìyẹn. Ibi tí ti ń pariwo, DPO wọn náà tún jáde, ó ní mò ń pariwo, òun náà tún fún mi ní 40. So bó ṣe wá ń sọ fún ọ sá, bọ́lọ̀ ṣe máa ṣe, bàbá yìí wà láyé ńgbà yẹn. Bàbá mi wá mú ó wá sí station yẹn torí pé tòsí station yẹn gan ni ibi tí ilé wa wà. Rélùwé kíní ojú irin ló là wá láàrin. Ni bàbá mi wá wá pẹ̀lú fọ́tò mi, tí fọ́tò mi ti iṣẹ́ ọlọ́pàá. Wọ́n fún wọn níbẹ̀. Ńgbà tó ń rí DPO wọn kàn mú ọwọ́ kan fi tap mi léjìká ní à, ó ní eléyìí incident ó wà unfortunate, ṣùgbọ́n mo sọ fún wọn pé kán wò dáadáa o, máa bá wọn nà tán bí owó. Wọn ní kò sí nǹkan tí máa ṣe, ṣe bí driver lásán ni ẹ, kò sí nǹkan tó lè ṣe. So bí wàhálà yẹn ṣe lọ nìyẹn. Ìgbà tó yá ṣá, wọ́n ṣáà ní kí n lọ lé, kí n lọ wẹ̀, kí n bá wẹ̀ tán kí n padà wá. Mo dẹ̀ wá lọ lé. Èmi tí mo lára mi ò yá, mi ṣe délé tí mo wẹ̀ tán, bá padà wá station wọn, wá ṣe statement. Lẹ́yìn tí mo ṣe statement tán, n bá kọrí sí ọ́fíìsì mi ní Alágbọ̀n, torí Alágbọ̀n ni mo ti ń ṣe ńgbà yẹn. Èmi ni admin, inspector admin stroke typist. So bí ṣe wá kọ lẹ́tà nígbà tí n dé station yẹn, mo sọ fún wọn ohun tó ṣẹlẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n á kọ lẹ́tà, mo á kọ petition sí ọ̀gá wa ńgbà yẹn. Wọ́n bá mú lẹ́tà yẹn, wọ́n gbé lọ sí ìgbà yẹn Council House là ń lò, ìyẹn ní headquarters wa ńgbà yẹn. Ìgbà tí lẹ́tà dẹ̀ débẹ̀, wọ́n ní kí wọ́n yan àwọn tó máa ṣe investigation. Wọ́n yan officer kan, ASP kan, pé kó ṣe investigation yẹn. Wọ́n dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ investigation yẹn. Nígbà tí wọ́n ṣe fúngbà díẹ̀, mi ò gbọ́ nǹkan kan. Mo bá kọ lẹ́tà lọ sí Àbújá sọ́dọ̀ IG. Èmi ò mọ̀ pé mo fa wàhálà ní tuntun tí mo tún lọ ka kọ lẹ́tà sí IG pé wàhálà ni mo tún kóra mi sí.
Tí kàn máa rí ni pé station tán ti mú mi pé mò ń tagbó, tí máa tún rí ni pé wọ́n á mú mi wípé mo pé àwọn mú àwọn adigunjalè, àwọn adigunjalè ní ilé ọ̀dọ̀ mi ni wọ́n ti wá ń ra ìbọn. Èmi ni mo dẹ̀ máa ń ilé nǹkan bá jí, ilé ọ̀dọ̀ mi náà ti wá ń pín. Bí o ṣe tún wọ wàhálà míì nìyẹn o. Wọ́n gbé mi lọ sí Pàǹtí, mo lò 18 days ní Pàǹtí láìṣẹ̀ láìrò. So àtìgbà yẹn ṣá, lẹ́yìn 18 days yẹn tí wọ́n wá gbé case láti Pàǹtí, wọ́n gbé case náà padà wá sí ọ́fíìsì mi ní Alágbọ̀n. Nítorí Alágbọ̀n ni mo ti ń ṣiṣẹ́. Ọjọ́ tí ń débẹ̀, wọ́n fi mí sílẹ̀ fúnra fún self kíní náà fi mí lẹ̀. So àsìkò tí mo dẹ̀ tí wọ́n fi wá mú mi yẹn, mo wà ní leave ńgbà yẹn. Bí ṣe wá padà sí ọ́fíìsì wa nìyẹn. Àtìgbà yẹn náà wá ní wọ́n ń ṣe case látìgbà yẹn títí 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 tí. Èyí tó dùn mí jù ń bẹ̀ ni pé fún ọmọ tí wọ́n ní òun ni adigunjalè tó ń mú, lẹ́yìn tó lu oṣù 4 ní station ní ọ́fíìsì wa ní Alágbọ̀n, ní station wa ní Alágbọ̀n ńbẹ̀, nínú cell ńbẹ̀, wọ́n fi lẹ̀. Èyí tó wá dùn mí jù ńbẹ̀, ńgbà tó ń fi ọmọ yẹn lẹ̀, bíi pé ọmọ tí wọ́n lò tán ní adigunjalè ní station ẹlẹ́ Ìsọ̀kòkò ńbẹ̀ náà ló ń gbé ní number 58 Market Street. Wọ́n mú ọmọ yẹn lẹ́yìn oṣù 4 tó kúrò ní kíní cell ńbẹ̀, wọ́n pa sí ẹnu ọ̀nà station wọn ńbẹ̀. Àdìgbà yẹn lèmi náà tí mo ní mò ń gbé ọgbà Ṣáde, ibi tí mò ń gbé, mo ní láti sá kúrò lọ́gbà Ṣáde, sáré lọ sá lọ sí Ìyànà Yẹsí níbi tí àbúrò mi ń gbé. Ọdún 3 ló kù tí máa lò nínú iṣẹ́ ọlọ́pàá. Ìyànà Yẹsí ni mo ti wá ń wá sí Alágbọ̀n láti Monday sí Friday, nítorí Monday sí Friday ní iṣẹ́ wa. Máa wá Monday to Friday láti Ìyànà Yẹsí títí mo wá fi lo ọdún 3 tó kù nínú iṣẹ́ ọlọ́pàá ńgbà yẹn. Ṣùgbọ́n láàrin ìgbà díẹ̀ tó kù náà tí ń wà nínú iṣẹ́ ọlọ́pàá, a lọ fún board of interview, inspector sí ASP. Ẹ̀ǹkíní mo lọ, bíi pé mo wà ní admin office, àríṣà gbogbo tó ń ṣẹlẹ̀, mo mọ gbogbo tó ń ṣẹlẹ̀. Tá a bá máa lọ fún board of interview, èmi máa lọ kó fáìlì wa láti òkè wá sísàlẹ̀ fún ọ̀gá mi láti fọwọ́ sí, dẹ̀ máa tún kó padà. Gbogbo àṣírí tó ń lọ. Mo lọ sí board of interview lẹ́ǹkíní, wọ́n nínú fáìlì mi, nítorí a máa ń fill form kan tó máa ń pè ní attestation form. Inú form yẹn, gbogbo ohun tó ń lọ, tó bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe lọ, bẹ́ẹ̀ ṣe dé, ó wà ń bẹ̀. Ìgbà tí ìyẹn kọjá lọ, mi ò rí èsì kankan. The next board tá tún fẹ́ lọ, mo tún lọ kó fáìlì wa wá. Nínú ẹ̀, nígbà tí èmi máa ṣí kíní fáìlì mi, mo rí pé nínú ẹ̀, nítorí gbogbo fáìlì àwọn èèyàn tó bá kó lọ ní section mi, máa wò ó ṣe kíní ní tèmi, nínú ẹ̀ wọ́n náà promote mi. Ṣùgbọ́n wọn ò sọ fún mi pé wọ́n promote mi pé bákan. Àṣé ohun tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ní kán type kíní, tí wọ́n bá ní kán type kíní jáde, orúkọ mi wọ́n á yọ kúrò, wọ́n á forúkọ ẹlòmíì sí. Ẹ̀ǹkejì, orí ẹ̀ǹkẹta tí mo wá lọ sí board of interview tí wọ́n máa ní wọ́n promote mi bẹ̀ yẹn, wọ́n ní mo ti kúrò nínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n kí promotion yẹn tó jáde, torí náà wọ́n lè fi promote mi. Ìtò wá ń dùn mí jù ń bẹ̀ ni pé mi ò ṣẹ̀, mi ò rò, mi ò ṣẹ̀, mi ò rò. Àwọn pépà bíi mẹ́rin ló gbé jáde pé ọlọ́pàá kan ní Sọ̀kòkò, òun ni bàbá àwọn digunjalè ní kinní kan. Àwọn pépà yẹn mo kó jáde fún àwọn ọmọ aráyé. Ó wà níbi tí mo gbé tí àwọn pépà yẹn wà tí àwọn èèyàn lè fi rí ohun tó ṣẹlẹ̀ sí mi láìṣẹ̀ láìrò. Irú wàhálà tí mo rí nìyẹn o. Kò sí ọjọ́ tí máa jí láàárọ̀, ìyẹn ni máa máa rò lọ́jọ́ ayé yìí pé ta ni mo ṣẹ̀ tó jẹ́ pé irú wàhálà yìí ló tọ́ sí mi? Ta ni mo ṣẹ̀? Alhaji Musiliu Smith ní IG ńgbà yẹn. Then wọ́n ní kàn ṣe panel of investigation. Wọ́n kó àwọn èèyàn mẹ́rin jọ tó ń ṣe investigation, panel of investigation yẹn. Àbájáde wọn, 15 pages ní àbájáde tó ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ yẹn, nígbà tá a máa wò lọ wò bọ̀, wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ gan, nǹkan tèmi ṣe, ohun tí mo sọ, ohun tí ọmọ tí wọ́n lò sọ, ohun tí àwọn tó ní àwọn ní IPO nǹkan kan, ohun tí DPO wọn nǹkan kan, ops officer, gbogbo àbájáde yẹn ó wà. Àbájáde yẹn wà tí mo kó fún àwọn oníròyìn pé kán bá mi gbé síta, kán bá mi wo ohun tí wọ́n kọ nípa mi láìṣẹ̀ láìṣẹ̀ láì. Ṣùgbọ́n kíní yẹn ó pè mí, wọ́n sọ ohun tó ṣẹlẹ̀ pé mi ò lẹ́bi ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá yẹn ló kàn lo ipò wọn pé wọn ò fẹ́ kí irú èmi pé ó yẹ kán ti yanjú mi tí mi ò ṣẹ̀, tí mi ò rò. Àwọn tó wà nídìí ẹ̀, ẹni tó jẹ́ DPO ńgbà yẹn, Bashiru Makama, SP nígbà yẹn, ṣùgbọ́n lẹ́ni sí ó ti di AIG. Then Bashiru Makama ní number one, number two ẹ̀ òun ni ops officer, Tọ́lání Ògúnjọbí. Ìgbà yẹn DSP lòun gbà yẹn.
Then àwọn mẹ́jọ yòókù, èkíní ni Inspector Waziri, then àti àwọn ìsọ̀ǹgbé wọn. Ṣùgbọ́n obìnrin kan wà láàrin wọn, orúkọ tiẹ̀ ní Ladi Tambaya. So Ladi Tambaya yẹn, òun ni girlfriend DPO ńgbà yẹn, ìyẹn Bashiru Makama. So Ladi Tambaya yẹn, òun dẹ̀ ní PA sí woman DIG wa ńgbà yẹn, Mrs Abimbola Ọ̀jọ̀mọ̀. So nkí tá a bá ti ṣe èyí, Ladi Tambaya yẹn a lọ sọ fún boyfriend yẹn, DPO Ìsọ̀kòkò yẹn n tó ń ṣẹlẹ̀. So nkí tó bá fẹ́ ṣe, tí n bá ní mo fẹ́ ṣe báyìí, wọ́n á ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Ìgbà tí ó jáde bẹ́ẹ̀ yẹn, wọn ò ṣe nǹkan kan sí ju pé wọ́n kàn ń wò mí náà ni. Ṣùgbọ́n ní àsìkò tí mo ní mo fẹ̀yìntì báyìí, ṣe mọ̀ pé tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, tí wọ́n bá ń fìyà jẹ̀yàn, kò sí ohun tó lè ṣe, àyàfi tí Olúwa bá fi iṣẹ́ sílẹ̀. Ìgbà tí mo dẹ̀ fi iṣẹ́ sílẹ̀, June 1, 2002 ni mo retire. Ó jẹ́ ọjọ́ Saturday. Then ọjọ́ Monday tó jẹ́ 3, mo sá lọ sí ọ̀dọ̀ olóògbé lẹ́nìí sí, ó ti dolóògbé yẹn, Gani Fáwẹ̀hìnmí, lọ́ọ̀yà tó máa ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Mo lọ bá ní ọ́fíìsì ẹ̀ ní Anthony. Ìgbà tí mo ṣàlàyé fún, inú ẹ̀ ti ẹ̀dùn. So ohun tí lọ́ọ̀yà yẹn wá sọ ni pé ntẹ́ mú wá ó da o, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ rèé, owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni o, kí n lọ wá 450,000 wá kẹjọ́ tó bẹ̀rẹ̀. Then tẹ́jọ́ bá tún lọ sí court, máa máa san owó mọ́tò fún àwọn èèyàn nǹkan kan yẹn. That was ìyẹn ní ọjọ́ Monday, June 3, 2002. Then ọjọ́ kejì tó jẹ́ 4, tó jẹ́ Tuesday, mo tún wá lọ sí ọ̀dọ̀ Gani Fáwẹ̀, no, lọ́dọ̀ Fẹ́mi Fálànà ní Anthony, ní ọ̀dọ̀ ní kíní iwájú àwọn sójà ní Maryland. Mo tún dé ọ̀dọ̀ yẹn náà, mo rí inú ẹ̀ tí ẹ̀dùn àjọ wíre gbé. Ó ní, "À, bàbá, kí ló dé?" Mo ń ṣàlàyé fún pé báyìí báyìí ni mo ní, báyìí báyìí ni ìyà tó jẹ mí, pé báyìí pẹ̀lú àwọn ọlọ́pàá. Ó ní kò sí wàhálà. Ó ní tó ṣẹlẹ̀ ni pé owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀, the same thing náà tí tà àkọ́kọ́ lọ́ọ̀yà kọ́ sọ náà ló sọ fún mi. Ó ní owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Mo ní èlò ní sà? Ó ní 450,000 láti bẹ̀rẹ̀. Then ọjọ́ tí ẹjọ́ bá ti lọ sí court, tó bá ń lọ sí court, màá tún máa san owó mọ́tò fún àwọn ẹ̀mẹ̀wà tó ń jọ ń lọ. Mo ní kò sí nǹkan tẹ́ lè ṣe sí wọn? Ní kò sí nǹkan tó lè ṣe. Mo tún kúrò, mo á lọ sọ́dọ̀ àwọn woman right. Mo kọ lẹ́tà lọ sí Aláùsá ní ọ̀dọ̀ àwọn woman right. Àwọn yẹn tiẹ̀ gbìyànjú, wọ́n kó gbogbo tó ń ṣe, wọ́n kó wá sí, kó lọ sí state headquarters ní Ìkẹjà lọ́dọ̀ commissioner wa ń bẹ̀. Nígbà tí wọ́n máa débẹ̀, àwọn ọlọ́pàá ní àwọn náà ti wà autonomous, pé gbogbo tí wọ́n gbà tí àwọn yẹn kọ, wọ́n gbà sílẹ̀. Wọ́n wá sọ fún wọn yẹn pé kí èmi kí n wá sí kí ní ọ́fíìsì wọn. Mo á wá, wọ́n ní kí n wá pẹ̀lú àwọn ẹlẹ́rìí mi. Mo wá síbẹ̀ pẹ̀lú ọmọ mi tó ń pè ní Jímọ̀ yẹn àti àbúrò mi kan. Nígbà tí wọ́n wá síbẹ̀, àwọn bíi mẹ́jọ ni wọ́n wà ń bẹ̀. One SP Okoye, òun ni ọ̀gá tó wà in charge. Then ẹni tó wá lò gẹ́gẹ́ bí IPO sí kinní yẹn ni one woman inspector kan báyìí nìyẹn, mo kàn gbàgbé orúkọ yẹn ni. So wọ́n kàn ń pariwo lé mi lórí pé ṣé bí èmi ti rí pé mo ti retire, pé kí ni mo á fẹ́ kí wọ́n ṣe fún àwọn tí kinní náà ṣẹlẹ̀ sí? Ṣé mo fẹ́ kí wọ́n pa wọ́n ni? After all, o ti kúrò ṣe, ìwọ ti retire, pé kinní. Wọ́n kàn ń pariwo lé mi, kò sí ní ti máa ṣe ju pé mo kàn ra kúrò ni. Ṣùgbọ́n gbogbo tí mo ní mo kọ yìí, mi ò rí lẹ́tà kan látọ̀dọ̀ wọn ju pé lẹ́tà ẹyọ kan péré ni mo rí. Lẹ́tà tí mo dẹ̀ rí ní 2015, June 2015, wọ́n kọ lẹ́tà yẹn sí mi. Wọ́n fi àdírẹ́sì ilé ibi tí mò ń gbé sí. Mo dẹ̀ rí lẹ́tà náà láti Àbújá. Wọ́n ní kí Ìkẹjà ń bí kí wọ́n ṣe, kí wọ́n fún mi ní, kí wọ́n compensate mi. Àtìgbà yẹn tí n bá lọ síbẹ̀, wọ́n kàn máa jágbe mọ́ mi, jágbe mọ́ mi náà ṣáá ni. Wọ́n ò ṣe nǹkan kan tó. Àtìgbà yẹn mi ò rí nǹkan kan. Ṣùgbọ́n ní gbogbo, ó fẹ́rẹ̀ jẹ́ pé ní oṣooṣù àbí lóṣù méjì méjì máa ń kọ lẹ́tà lọ sí Àbújá lọ́dọ̀ IG. Bẹ̀tẹ̀ àwọn tó jẹ́ ìsọ̀ǹgbé IG lọ́hùn, wọ́n máa sọ fún wọn ní AP sí PA sí IG pé lẹ́tà mi pé ó wà ní lórí tébùlù IG o. Màá máa fóònù wọn, tó bá kàn dílé nǹkan náà kí n má fóònù wọn mọ́ pé mò ń disturb wọn. Síbẹ̀síbẹ̀ náà, mò ń kọ lẹ́tà náà ní gbogbo ìgbà. Ok, lákọ̀ọ́kọ́ ná, kí wọ́n bá mi wò ó pé ńsìn tí wọ́n ní mo digunjalè, láì jẹ́ pé mo digunjalè, mi ò ṣẹ̀, mi ò rò, ọ̀tọ̀ ni àwọn ni wọ́n ṣẹ̀ tí wọ́n dẹ̀ fẹ́ kí àwọn aráyé rí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ni wọ́n á mú mi pé ṣebí sábà ti ní ó digunjalè, ṣebí wọ́n á pa. Wọ́n gbìyànjú náà láti pa mí, ṣùgbọ́n wọn ò rí ṣe.
So ohun tí mo á fẹ́ ni pé, àti pé pépà tó gbé lóríṣiríṣi pé mo digunjalè, kí àwọn náà padà lọ sínú pépà pé ohun tá a sọ nígbà yẹn o kò rí bẹ́ẹ̀, ẹni yẹn ò jalè, kò ṣe nǹkan kan. So bíi pé pépà ti gbé, èmi náà àti rìn nílùú bí ẹni pé táwọn èèyàn máa wò máa ń ṣe bí ẹni tí wọ́n ló ń digunjalè rèé, adigunjalè yẹn lélẹ̀ láì kò jẹ́ bẹ́ẹ̀, mi ò ṣẹ̀, mi ò rò. Then ìyẹn lọ bẹ́ẹ̀ kan tí nídàkejì eléyìí tó jẹ́ pé wọ́n fún mi ní ipò nínú iṣẹ́ náà, wọn ò jẹ́ kó jáde. Dẹni tó wá jáde nígbẹ̀yìn tí mo yìí ń pariwo pé ohun tó ṣẹlẹ̀ rèé pé kinní kan tí wọ́n ní mo ti kúrò, mo fẹ́ kí wọ́n fún mi ní kọ́fì yẹn fi compensate mi, kán fún mi ní ipò yẹn. Ohun tí mò ń fẹ́ nìyẹn. Ilé tí púpọ̀ nu àwọn èèyàn tó wà nínú iṣẹ́ ọlọ́pàá, ilé tí míì ti wá ló ń rò wọ́n. Then n tó máa jẹ kò jẹ́ kán gbọ́n. Tí wọ́n bá tiẹ̀ ní wọ́n rán yàn níṣẹ́ ẹrú àfitọ́mọjẹ, wọ́n á ní ọ̀gá kan ló ní kàn wọ́n ṣe báyìí sí ẹ nítorí pé o kì í gbọ́ràn. N tí wọ́n máa tún sọ ní míì nìyẹn pé nítorí pé olú ò gbọ́ràn, wíwára olú ò tẹ̀lé ohun tí wọ́n fẹ́ ní kán ṣe. Ní tọlọ́pàá, wọ́n á rí pé kinní funfun ni, wọ́n á sọ fún ẹni tó wà nídìí nǹkan pé kó pè ní dúdú, àbí ẹni tó bá fẹ́ mú, wọ́n á ní báyìí ni kó ṣe. Kò sí ní téèyàn lè ṣe sí pé wọ́n máa ní àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn yẹn ni wọ́n máa wà lẹ́yìn kinní yẹn pé tí ẹni tí ò ṣẹ̀ tí ò ro, wọ́n á ní báyìí ló ṣe, wọ́n á dẹ̀ ti lọ kó àwọn èèyàn jọ pé àwọn ni wọ́n mọ, wọ́n rí ẹni yẹn nígbà tí ó ń ṣẹ̀ṣẹ̀, yàrá sí ẹni yẹn ò ṣẹ̀ṣẹ̀ yẹn. So kán bá wa kí n tó ilé tí púpọ̀ nu wọn ti wá ló jẹ́ kí wọ́n máa hùwà bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ta ló fẹ́ sọ pé ohun tí wọ́n ṣe ò da? Bí ìgbà tó jẹ́ pé èèyàn tún fi ẹjọ́ ìkà sun ìkà ni. Ṣùgbọ́n kì í ṣe pé gbogbo ọlọ́pàá ni ò da o, àwọn tó dá wà, ṣùgbọ́n àwọn tí ò da ni wọ́n pọ̀ ńbẹ̀ tó jẹ́ pé kò dẹ̀ sẹ́ni tó fẹ́ sọ fún wọn pé ohun tí wọ́n ṣe yìí kò da. Nọ́mbà fóònù mi ni 080 57 080 again then 938, 080 57 080 938.